Now, and I didn't see any headway. And that is why we are saying that it is now time for us to think about the future. The future that is no longer working in the contraction country called Nigeria. Nigeria ò ní ṣiṣẹ́, it does not matter what you say, and it does not matter what you feel. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń pray pé kí Nàìjíríà kò ṣiṣẹ́, but that is not going to happen. Our future in Nigeria must now come to an end. Tó bá fẹ́ ní understanding tí mò ń sọ, ibi tó ti máa bẹ̀rẹ̀ lélẹ́yìí, but ọ̀pọ̀lọpọ̀ yín ẹni no, ẹni Nàìjíríà yẹn gan ṣá, òun lẹ takú pẹpẹ. Àwa tá dẹ̀ ti rí future Nàìjíríà, a ti rí pé future yẹn ti mẹ́hẹ. The future of Nigeria is dead, but most Nigerians are not seeing what we are seeing. In táwa ń rí, ẹ̀yin ò rí. In tẹ́yin rí, àwa la lè sọ fún yín pé Nàìjíríà ń ṣiṣẹ́, kò ṣiṣẹ́, but ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fẹ́ accept òtítọ́. Wọ́n ti fi irọ́, wọ́n ti fi ba làákàyè yín jẹ́. Ìwọ wá expect pé economy ìlú tí ò rí kò ní jẹ́ kí ó prosper. Ó gbọ́dọ̀ prosper, and that is why they are working every day so that people can be given right to come here. Ìyẹn ni gbogbo èèyàn ṣe fẹ́ wá sí London. Wọ́n fẹ́ wá ṣe shopping ní Selfridges, wọ́n fẹ́ wá ṣe shopping ní Harrods, because those are the places that táwọn olówó máa ń lọ tó bá ti wá sí London. Àwa tá dẹ̀ mọ̀ pé bó ṣe láti rí, ẹ̀yin tí ẹ̀ ní understanding, ẹ refuse, ẹ fẹ́ jẹ́ ká kúrò ní Nàìjíríà, àbí bẹ́ẹ̀ kọ́? Nàìjíríà ti kú now. Nigeria is not going to work, whether you agree with me or not. And that is the reason why we are saying, let us get the hell out of Nigeria. This is Koiki Media, bringing the world closer to your doorstep. Oxford Street ni wọ́n ń pè bíbá ní aago 9 òun ló fẹ́ lọ lù. And the question we should ask ourselves, kí ló dé tí economy tiwọn tó ń lọ sókè tí ti Nàìjíríà tó ń decrease? Nítorí pé àwọn tí wọ́n gbéjọba Nàìjíríà lé lọ́wọ́ ní 1960, àwọn ò ní understanding in tó ń pè ní ìlú, àwọn ò ní understanding in tó ń pè ní development. So for the last 63 years, kò sí any kind of development ní Nàìjíríà. The development failed ever since the independence. Wọ́n mọ̀ọ́mọ̀ láti kó wa sábẹ́ àwọn northerners, àwọn northerners tí wọ́n mọ̀ pé we are better off to have our own. Hello, how are you? Where are you riding to? Where? Enjoy. Ride safe. Àbọ̀rọ̀ mọ̀ye nísìn, wọ́n wá gba future lọ́wọ́ yín. Ìwọ wá ń pray pé kí future yẹn pé kó stop. Àwọn tí wọ́n gba future lọ́wọ́ wa, àwọn ò pray. Àbórí ṣé wọn náà rí gbogbo view yẹn sórí. This is Oxford Street. Oxford Street ló ń pè bíbá. It is a street that doesn't get tired. Bòdé bíbá yìí lóru, bó ṣe máa lọ tìkìtìkì náà lélẹ̀. Bó ṣe jẹ́ kí Kwara State ṣe rí lélẹ̀, bó ṣe jẹ́ kí Kogi rí lélẹ̀, bó ṣe jẹ́ kí ìlú Ọ̀yọ́ rí lélẹ̀, bó ṣe jẹ́ kí Ondo State rí lélẹ̀. But unfortunately, torí gbogbo àwọn ọmọ wa bó ṣe máa ń ṣe fàájì káàkiri nìyẹn. Ride safe, ride safe. Oh my God, no accident. We don't want no accident. No accident. Àbọ̀rọ̀mọ̀yé nísìn. And this is why we are saying that if you want a future like this, o gbọ́dọ̀ gbé àwọn ẹṣin lélẹ̀, àwọn kọ̀bọ̀gọ̀bọ̀gọ̀bọ̀ Lamborghini lórí yẹn. Ẹ̀hẹ́n. Ìdí tá a ṣe ń sọ fún ẹ̀yin tẹ́ wà nílé pé ọmọ èyí tá a ṣe pẹ̀lú Nàìjíríà yẹn kò lè work. Nigeria is now gone, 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 gone. Au revoir ní Nàìjíríà. Hello, how are you? Working hard?
Good, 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 good. And this is why we are saying that it is Koiki Media. 500,000. Yes. You making money as well. Yàgbọ́ ẹ ẹ̀hẹ́ orin Burna Boy nìyẹn. Ẹ eye eye ye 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 ìwọ máa jó Burna Boy o. Àbọ̀rọ̀ mo yẹ mí sìn. Koiki Media là ń pè bíbá, bringing the world closer to your doorstep. Tó bá lọ wo the other channel wa, angle ọ̀tọ̀ọ̀tọ̀ là ń fún yín, different different angle ní kámẹ́rà tá à ń lò lénìí. Ọ̀nà mẹ́rin ni mo fi ń stream. Ṣòro ọwọ́ mi bó ṣe kún ẹ, bó ṣe ń lọ nìyẹn. Sórí sórí ẹ yé gbogbo wọn ló máa ń wá sí London. London tó ti ń wá láti 1980, London tó ti ń wá láti 1970, London tí bàbá Awólọ́wọ̀ wá ní 1950 tó fi wá ń jàjà òmìnira pé kólúkálukú wa ká gba regional government. Tó bá jẹ́ pé regional government la wà, àwa náà máa ní high street báyìí táwọn èèyàn máa ṣe fàájì, tẹ́mi àwọn èèyàn máa balẹ̀. Mo sọ fún ẹ pé tó bá lọ fara wá àwọn ọmọ lóyìnbó wò ó, wàá sọnù bàjẹ́, torí pé àwọn oníṣẹ́ tó ń ṣe economy wọn ṣiṣẹ́. Koiki Media, bringing the world closer to your doorstep as we. Lẹ́ẹ̀kan sí i, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Bọ̀ ẹ má bínú. No wait for nobody. So I will be ending the broadcast. Thank you so much for those of you that have joined us again. As usual, we say Koiki Media, bringing the world closer to your doorstep. So ẹ̀yin tẹ́ wà lórí Instagram, bye bye for now. Ẹ̀yin tí ó kù náà, ẹ jẹ́ ká máa lọ sílé torí pé ilẹ̀ ti ṣú báyìí. Ọmọ rere ò dẹ̀ ń sùn ta, àwọn ò gbọ́dọ̀ máa sùn ta, inú ilé ló yẹ ká máa sùn. Àbí kó bá pé gbà táì tí màá rí táì tí ìbímọ, ìta la máa máa sùn lójoojúmọ́. Nígbà tá a ti ń ṣe Ṣàngó Òde nígbà yẹn, ìta la máa wà. Bọ̀ nísìnyí, ọmọ ti wà, ìyàwó ti wà, so ìwọ̀nba tá a bá lè máa ṣe náà ni. Àwa ti yàtọ̀ sáwọn youth wa tó yẹ pé àwọn lè máa káàkiri anytime, any day. Àwọn ló ní ayé nísìn, àwọn youth wa ló ń gbádùn. Ẹ má bínú, ẹ kí n dá ilé padà síwájú, ojú mi ló ń ṣù. So, and this is the reason why we are saying enough is enough. Ẹ jẹ́ á dá dúró, ẹ jẹ́ á gbọ́n tí bàbá Akíntóyè ń sọ, ẹ jẹ́ á tẹ̀lé YSDM, ẹ jẹ́ á ṣe gbogbo ohun tó necessary láti ṣe. Wow, ọmọ BMW gold plated. Ẹ jẹ́ á tẹ̀lé YSDM, ẹ jẹ́ á fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ á tẹ̀lé Wuno Road. Mo kí ìjáyà ìjáyà, ẹ jẹ́ á tẹ̀lé àwọn tó mọ̀nà. Ìdí tá a ṣe sọ fún yín pé ṣé ó wá possible kíyàn kan máa sọ fún yín pé fàbú kan pé ìlú kan ti ń ready? Ṣé ìwọ náà rí gbogbo èrò tó wà báyìí? Gbogbo èèyàn gbọ́dọ̀ agree, gbogbo èèyàn gbọ́dọ̀ at least to an extent ní understanding pé yes, níta gbé dání òtítọ́ ni. Country, ẹ má bínú torí pé ibi ṣe ọwọ́ mi, ẹ rí pé ọwọ́ mi ó full ni, ẹ ṣe rí pé ọwọ́ mi ó full ni. So tó bá ń tilt, ó máa accept ẹ bẹ́ẹ̀ ni, torí pé we are always on the move on Koiki Media. Koiki Media, bringing the world closer, closer, closer to your doorsteps. And as I always say, tó bá fẹ́ mọ bí London ṣe rí, o gbọ́dọ̀ wá sórí Koiki Media. Ó lè sọ bí London ṣe rí fún ẹ, wàláì. Èmi nìkan mo lè fún ẹ ní description London to the full extent, especially tó bá ń tẹ̀lé wa back to back, tí wọn náà máa mọ bí nǹkan ṣe ń lọ. Mo wá kí gbogbo alẹ́ nǹkan sí ẹ á ní ṣe wàhálà lásán, ó ń ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni. Ilẹ̀ kì í ṣú níbí báyìí, aago 9 ti kọjá báyìí. Wàláì, ilẹ̀ ṣe ń mọ́ ni. Àwọn tí ó fẹ́ ṣe fàájì, wọ́n ṣẹ̀ ń jáde bọ̀ ni. Àwọn tó máa ṣàìsùn, wọ́n ṣẹ̀ ń jáde bọ̀ ni. Mo kí Akalamago, bàbá àgbàlagbà, ẹ má bínú, mo lè ka comment because mi tẹ̀lé glasses mi and my hands. Ẹ rí i pé ọwọ́ mi ó full, ẹ rí i pé ọwọ́ mi full ẹ̀ hẹ́n. So ara tó ń jẹ́ kí broadcast ní kó máa dùn náà nìyẹn, torí pé tó bá wà lórí platform kan, ó wà lórí multiple platform náà ló dáa. So mo kí ẹ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́tún lọ́sì. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà.
Ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. Nàìjíríà, ìlú tó ń fọwọ́ aago sẹ́yìn ni. Ó ń disturb wa, ó ń delay wa. Gbogbo ìlọsíwájú tó yẹ kó ti wáyé for 63 years, wọ́n jẹ́ kó wá sáyé torí pé is a deliberate act tí wọ́n ṣe. Wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n fẹ́ kí Nàìjíríà kó ṣiṣẹ́. Wọ́n dẹ̀ wọ́n pé tí Nàìjíríà bá ti ṣiṣẹ́, Nàìjíríà máa ṣe kí ni? Hello, where are you from? Saudi. Are you on holiday? How long are you going to be here for? I'm not videoing you, don't worry. They can't see you. I should video you? No, I don't want to video you. Should I video you? No. How long are you going to be here for? Eh? One month. Enjoy it. Make sure you keep your phone very careful. Salam alaikum. Enjoy. I'm from Yoruba land in Nigeria. You know Nigeria? Yes. But we are Yoruba. I think this is a black car. Enjoy. Bye bye. Ṣọlá àwọn tí à ń sọ nìyẹn, àwọn ọmọ Saudi nìyẹn, ṣe pé wọ́n borí. Ìwọ máa borí ní Nàìjíríà, ọmọ àlè. Ẹlẹ́yà ti sọ fún yín pé òun ló máa nà yín pa torí pé wọ́n borí. Ṣọlá àwọn ọmọ kéékèèké, ó ní one month làwọn máa lò London. Ara ń tà ń sọ fún yín nìyẹn. Bye. Àwọn ọmọ ńlá ṣorí kan ti wọ black cab. Ìwọ wá London, ẹ̀mẹ́lò ló lè gun black cab? Àwọn ọmọ Saudi nìyẹn. One month lọ́nà àwọn máa ṣe ní London. Máa bú Kóìkì sórí àwọn ọmọ ẹni mọ́tò yẹn lélẹ́yìn nísìn, mọ́tò tó ń gbé àwọn ọmọ yẹn lélẹ́yìn. Àwọn ọmọ tí mo interview nísinsìnyí, àwọn lọ́wọ́ àna mọ́tò yẹn. Wọ́n ní one month. Wọ́n borí bọ́ ṣe wà yẹn, wọ́n borí. Wọ́n máa sọ fáwọn pé ẹ tẹ́ ẹ bá borí, Ọlọ́run ní gbẹ̀sìn. All these lies, irọ́ ti pọ̀ jù. Ìdá ń sọ fún yín ni pé ẹ̀sìn is your own. Má wàá fi ẹ̀sìn tiẹ̀ má fi disturb tẹ̀sìn ẹnu ẹlẹ́sìn. Ìta ṣe ń sọ fún gbogbo ọmọ Yorùbá nìyẹn pé a kì í ṣe kankan náà pẹ̀lú àwọn northerners, a kì í ṣe kankan náà pẹ̀lú àwọn ọmọ Igbo, a kì í ṣe kankan náà pẹ̀lú 250 ethnic groups sọ́kó papọ̀. Wọ́n á ní káwa máa kírun bákan. Àwọn ọmọ Saudi lórí tó lọ yẹn nísìn, one month lọ́wọ́ ṣe ní London. Bàbá wọn ti gbowó fún wọn rẹpẹtẹ. Tó bá dẹ̀ ti ṣe one month tán, wọ́n ya dànù, wọ́n tún padà lọ sí Saudi nìyẹn. Ìwọ wà Nàìjíríà, tó bá fẹ́ wọ London, wọ́n á ní kó lọ gba visa. Visa yẹn kéré, wọ́n ní fún ẹ. These are all the reasons some of us are really, really upset that our people do not want to listen. Listen to Baba Akintoye. Ẹ gbọ́ràn, ẹ náà fi gbọ́ràn, ìyà ló máa jẹ́ yín. Ẹ ṣorí wọ́n ti pack gbogbo ẹ̀. Ẹ ìdọ̀tí nìyẹn, wọ́n ti pack gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ ń cross. Ẹ ìyẹn la ṣe ń sọ fún yín pé má jẹ́ kí ọ̀kọ́kọ́ fún ẹ ní pàbù. Nigeria ò lè work. It is too late. Making Nigeria work is not going to happen. Gbogbo ẹni tó bá ń sọ pé kí Nigeria kò ṣiṣẹ́, you might as well start thinking otherwise. Mo ń bẹ̀yìn tẹ́wà lórí bíbá, mo ní láti ẹ Ọlánìpẹ̀kun, mo kí ẹ ní you don't miss. Ẹ lọ sórí platform tó kù, mò ń bọ̀ náà, ẹ ní sùúrù. Gbẹ̀yìn ẹ bọ́fẹ́ bọ́kọ̀, àwa la ní síyá gbẹ̀yìn. Are we getting on the bus there? Are we going to get on the bus? Mo ń bọ̀, èèyàn mi, ẹni sùúrù. Are we going on the bus? We going on the bus? So, ẹ̀yin tèmi, a ṣì ń bá program yẹn lọ náà díẹ̀díẹ̀. London is never quiet. 24/7 ní London, wàláì. Ilẹ̀ ò kì í ṣú ní London. Ilẹ̀ ò kì í ṣú ní London. Ẹni wọ́n sọ fún ẹ pé ilẹ̀ ń ṣú, irọ́ ló pa fún ẹ. Ilẹ̀ ò kì í ṣú ní London. But Nàìjíríà, tó bá ti dago 7, gbogbo yín máa sá lọ sílé torí àwọn gbéwiri, àwọn tó ń jí èèyàn gbé, àwọn jíyàn gbé jíyàn gbé, àwọn ló kún Nàìjíríà. So, and àwa ti sọ pé we are tired. System yẹn kò work. System burúkú ni, system òṣèré kò work, system tó ti bà ayé ara ẹ̀ jẹ́. Ẹja bọ́lẹ̀ kúrò lórí system yẹn. Ẹ sọ pé ẹ fẹ́ gbọ́. Olúkálùkù wa ń parọ́ fún ẹ. Irọ́ ti pọ̀ jù. Lies, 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 lies. Wọ́n parọ́ fún yín. Nàìjíríà máa ṣiṣẹ́, Nàìjíríà máa ṣiṣẹ́. Mo kí ẹ̀yà rí plan B. Ní Nàìjíríà máa ṣiṣẹ́, ọdún wo ló fi ṣiṣẹ́?
That is what we are told. Everybody knows that Nigeria is not going to work, but everybody keep telling you the lies. Ẹ má bínú pé there's a lot of movement torí pé mo ní stable location, so mo ṣe wà on the move. Mo ti disconnect the phone méjì so that kí n lè ní balance there. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, mo kí yín ní gbogbo ibi tẹ́ bá wà. A ṣe wà lórí ìrìn àjò náà ni kò ń rẹ Kóìkì, never ending ni. Yẹn wá jẹ́ ń tàn kámẹ́rà yẹn kó máa rí bí bó ṣe ń lọ níta. Jẹ́ ń tàn kámẹ́rà yẹn ní sùúrù, máa wo bó ṣe ń lọ níta. Ìwọ náà máa wo view yẹn bẹ́ẹ̀ tí máa fi bọ́lẹ̀ sórí pé reason táwọn èèyàn ṣe fi takú sí London nìyẹn, sórí reason táwọn aunty ò ṣe fi wálé, torí pé àwọn ọmọ wọn rí pé Nàìjíríà ò safe, so wọ́n lè wálé, wọ́n lè take any chances. Ìyẹn táwa dẹ̀ wọ́n sọ fún yín pé ẹ jẹ́ á tẹ̀lé bàbá Akíntóyè, bàbá tó mọ̀nà nìyẹn. Ẹni ẹ̀fẹ́ gbọ́, ẹ jẹ́ á tẹ̀lé bàbá Akíntóyè. Ẹ káalẹ́ o, gbogbo ará ilé, mo kí yín o, mo kí ará ilé o. Ṣé dáadáa ni mo bá yín? Nàìjíríà jàgàjàgà bẹ́ẹ̀ ni. Ẹ tẹ̀lé bàbá Akíntóyè, ẹ jẹ́ á ṣe sùúrù pẹ̀lú wọn, a máa débi tá à ń lọ. Security kìíní làwọn eléyìí outfit. Ẹ jẹ́ á tẹ̀lé Wono Road. Ẹ ní ẹ̀fẹ́ gbọ́ ẹ Ìgbòho, ká tẹ̀lé, ká fún ní support tó fẹ́. Ẹ ní ẹ̀fẹ́ yẹn, kí lẹ wá fẹ́ gangan? Irọ́ lẹ fẹ́. Ẹ àwọn tó máa parọ́ fún yín, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ àdé ń sọ pé kínní kò lè work, Nàìjíríà ti expire wàláì. Mo kí ẹ̀járe Ìdòwú Michael, èèyàn ti Koiki Media. Mo kí Azeez, mo kí mọ́mísí mi, mo dẹ̀ kí. Aago 9 ló lù owó ẹ̀ bó sì ṣe ń dán yányányányányán ní London. Aago 9 sórí gbogbo ẹ̀. Ìdí táwọn èèyàn ṣe fi takú sí London nìyẹn. Aláì sórí pé aago 9 ló lù and everywhere is still bright. Ẹ ìwà lóye tó bí, mo kí ẹ̀jàre èèyàn ti Kóìkì. So ìgbà ṣe ń sọ fún yín pé ẹ máa fi view yẹn wọ̀n láti bí bàbá yìí sórí never ending. Sọ fún yín pé ẹ jẹ́ á tẹ̀lé bàbá Akíntóyè, ẹ jẹ́ á tẹ̀lé YSDM. Ẹ lọ fowó sí central account, ẹ dáwó síbẹ̀, ẹ support YSDM so that kí a lè gbé ìlọsíwájú Yorùbá nation kó lè máa tẹ̀síwájú. Ìrọ̀rùn ẹyẹ òun ni ìrọ̀rùn gbogbo wa, but ẹ̀yin kan ṣáà sọ pé no, ẹ fẹ́ yẹ́yẹ́ Yorùbá nation. Kí lẹ wá fẹ́ gangan? Ẹ fẹ́ Nàìjíríà, Nàìjíríà tó ti àlákà. Mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan. On the 29, àwọn central office wọ́n lọ sí outing. Ẹ kàn sí Dr. Kebi Ọ̀run kò sí, so that gbogbo ẹni tó bá wà interested. Live lẹ́ ń wò yìí, 25th, London náà ló ń wò yẹn. Ẹ bó ṣe rí náà nìyẹn. London náà jù báyìí lọ, sórí títì yẹn kò jù báyìí náà lọ. Wàá ṣeré jàre. 13 minutes past 9, àwa máa ní 13 minutes past 2100 hours, the same thing náà ni. So lára ìdí tí a ṣe ń sọ fún ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ń gbójú mi wọlé padà. Ẹ bá wọ pé ibo ni bàbá yìí ń lọ lálẹ́ ẹ ṣe máa ń jáde tèmi lẹ́ẹ̀kankan nìyẹn tí máa ń lọ fi ẹ èmi ṣe ń jáde tèmi lẹ́ẹ̀kankan nìyẹn o. Ó jẹ́ Nàìjíríà nísìnyí, wàá ti fi já fóònù yẹn gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ń já fóònù gbà náà ní bíbá yìí. Wọ́n yẹn máa já fóònù tèmi gbà, máa rí nífàsẹ́ ni. Ẹni máa já fóònù mi gbà, ìfàsẹ́ ni máa fún. So mo kí gbogbo alẹ́ nǹkan sí i, mo kí gbogbo yín. Wọn náà máa gbádùn ẹ̀. Jẹ́ ń tàn kámẹ́rà yẹn síwájú.
O lè máa rí bí view yẹn ṣe ń lọ díẹ̀díẹ̀. So kí wọn náà máa wo, kó máa wo London. London ló ń wò yẹn. London tí gbogbo àwọn celebrity máa ń wá, àwọn fi ń tẹ̀sí lójú. Àwọn tó ní visa àtàwọn tó ní stay, àwọn tó ní British passport, àwọn tó ní indefinite stay, ẹni tó ní 2-year visa. So ìdí táwa dẹ̀ ṣe ń sọ pé ẹ ká bọ́lẹ̀ kúrò nù ẹ̀, Nàìjíríà yóò work mẹ́. Nàìjíríà ó ti pa star mọ́ wa lára. Ẹ gbogbo wa tó yẹ ká ti ṣoríire tipẹ́, àwa ń struggle. Mo kí Grandma Felicia. Ẹ ó wá ń gba star mọ́ wa lọ́wọ́, a lọ síwájú, a lọ sẹ́yìn. So àwọn táwọn ilé tún ṣe nígbà oríṣiríṣi ló wà London náà, kó ṣàánú. So is it in there? You go in there? Huh? Okay, so why did we come this way? That we should have gone on the ground from there. All right, ẹ̀yin tèmi. So 360 view, as you can see, we have to end the broadcast on this note on Oxford Street. Koiki Media, bringing the world closer to your doorstep. Àníri jù bẹ́ẹ̀ lọ, tá a bá lọ further down nísàlẹ̀ lọ́hùn, ibẹ̀ ní BBC wà. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ̀yin èèyàn wa, ó dàárọ̀ o.